Ìdí ẹ̀ tí mo ṣe pé ìpàdé pàjáwìrì yóò pọ̀ púpọ̀, ìdí kan ṣoṣo báyìí ni. Torí àwọn àgbà bọ̀ wọ́n ní bí ẹyẹ ò bá fi ẹyẹ níràn, ojú ọ̀run tẹ́yẹ fò láì fi apá kanra wọn.
Ẹ dúró ná, incoming. Gbogbo àṣàmọ̀ tẹ́ ń pa látàárọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé kò yé mi ṣá? Ẹ má wulẹ̀ gan ní ẹ̀yìn abẹ́rẹ́ fún wa, ọ̀dọ̀ yín ṣàníkùn wa. Bẹ́ẹ̀ bá yó, ẹ mọ̀. Bẹ́ẹ̀ bí bá dẹ̀ tún pa yín náà, ẹ mọ̀. Àbẹ̀wò lọ́gbọ́n bí n bá bọ́ lójú ọ̀nà, máa gbàṣọ ọwọ́ rẹ jẹ.
Ẹ dákun, ẹ àìtódò tọ̀ sí ìkọ̀ǹkọ̀ díjú alákùndíjú.
Bẹ́ẹ̀ ni.
Àdíjú mo fẹ́ tọ̀.
Ẹ ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe ẹni tó lórí fi ń pẹ́ sọ ṣẹ̀kẹ̀rẹ̀ lèmi èmi ìbá wọn ròde ìbànújẹ́, wọ́n mú lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni wọ́n ti lá níṣẹ́ tá a fẹ́ ṣe ńgbọ̀ bá yá nísìnyí wọ́n tẹ̀ lójú àáfi lè mọ bí wọ́n ń lọ.
Làákàyè yín ò ní tán síbẹ̀. Ẹ ṣe gan. Kókó nǹkan tí mo fẹ́ sọ ni pé mo ti ṣe tán láti ṣe àtìlẹ́yìn fún